Ẹ́?
Bẹ́ẹ̀.
Ṣé o tún wá gbowó ń bí lónìí? Èyí tó ṣe náà.
Rárá o, mò ń lọ ní mò ń lọ ní mo gbé
Ó dà, ọgbọ́n wo ló máa ń dá láti lo fake alert yẹn? Báwo ló ṣe máa ń ṣe?
Kò sí ọgbọ́n tí mo máa ń dáhùn tán. Orí fóònù lásán náà ni mo ti máa ń tẹ̀.
Orí fóònù lásán ló ti máa ń tẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti tẹ̀ ẹ́, á dàbí ìgbà pé wọ́n rí owó yẹn.
Mo ò ní rí kékeré pé owó lọ, owó tí mi ò send owó, owó kan máa gbórúkọ wọn wá lásán.
Ó kàn máa gbórúkọ Ọ̀yà.
wọn wá lásán. Ìgbà tí mo ti ń bọ̀, èèyàn méjì ni mo gbowó lọ́wọ́ ẹ̀.
Èèyàn méjì ló gbó lọ́wọ́ ẹ̀ tó lo fake alert fún kó tó máa bọ̀ sábẹ́òkúta lónìí. Abẹ́ẹ̀kọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti rí ojú ẹ̀?
Mo ní òun ni, ó ní kò ń ṣe òun. Àtàjù bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Ó ní èèyàn méjì ayé o, pé kí má lọ wù àkóbá o. Ó sọ bẹ́ẹ̀ fún mi. Mo ní àkóbá bíi ti bá o. Mo ní ẹ̀jẹ̀ ẹni tí ó gbé o ní kí má ní sójọ, kí má ní sójọ. Bàtà débílẹ̀ pọ̀ mọ́ junction yẹn, ara fún mi. Tí máa bójú ẹ̀yìn ni mo rí pé ó ń fa ètè mọ́nú, ó ń pẹ́nu lá fún mi.
Ó ń pẹ́nu lá fún ẹ.
Bẹ́ẹ̀ ni, pé kí má ní ṣò, kí má ní ṣò. Nípa bí mo wá bọ́lẹ̀, bàtí mo wá bọ́lẹ̀, mo wá bùṣọ. Wọn ní ẹ̀gbọ́n, àmàjọ débi tẹ́ ti gbowó yẹn. Ó wá ní kí n ṣe oúnjẹ jẹ, pé kí n má worry, pé òun lòun gba owó yẹn.
Ẹ káàsán mà.
Ẹ káàsán sà.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe gangan mà?
POS business ni mò ń ṣe.
Machine yín dà? Ọmọkùnrin tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí, tọ́pọ̀ èrò pé bò ní orí Pitimoyi, a gbọ́ pé wá lù yín ní jìbìtì. Irú jìbìtì wo ló lù yín mà?
Ó ṣe fake alert fún mi ni, ó dẹ̀ ti gba owó lọ. Mi ò rí alert, mi ò dẹ̀ rí pé owó wọlé.
Èló ló gbà lọ́wọ́ yín mà?
₦40,200.
Níjọ́ wo ló gba owó yẹn lọ́wọ́ yín?
Ní on the 26th of August, last week Tuesday.
Last week Tuesday.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀ lónìí?
Mo kàn fà lé Ọlọ́run lọ́wọ́ pé Ọlọ́run á bá mi mú o.
Ọlọ́run ló wá mú wá fún yín.
Àfi bó ṣe wá di ọ̀sán yìí, lọ́lọ́kadà tó gbé lọ́jọ́ yẹn ló bá mi fà wá pé àwọn ti bá mi rólé o, ẹni tó lò mí jìbìtì, ó ti bá mi mú un dé o. Báwọn èèyàn dẹ̀ ṣe ṣùgbùbò nìyẹn tí mo fi rówó mi gbà lọ́wọ́ ẹ̀.
Ọlọ́kadà yẹn tó gbé wá padà yẹn, ṣé ìmọ̀ ọlọ́kadà yẹn tẹ́lẹ̀?
Mi ò mọ ọlọ́kadà yẹn rí, ṣùgbọ́n àwọn tó fún mi níbi tí mo ti ń ṣe POS ń bí báyìí, wọ́n mọ ọlọ́kadà yẹn rí, wọ́n ní ará ṣọ́ọ̀ṣì wọn tẹ́lẹ̀ rí ni. Bó ti ń wá ṣọ́ọ̀ṣì wọn nígbà kan rí.
Báwo náà ṣe sọ̀rọ̀ owó tí ó gbé lọ?
Wọ́n rí owó lápò ẹ̀, wọ́n ní kókó wà àpò ẹ̀ jáde, ó dẹ̀ ní kí wá gbowó mi, ó dẹ̀ ka owó mi jáde fún mi, ₦41,000.
Ẹ ti gba owó tí yín lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti gba owó tèmi lọ́wọ́ ẹ̀.
Pé wọn ò ṣe pé nọ́mbà òun, pé nọ́mbà òun wà on now. Mo ní nọ́mbà yẹn wà switch off láti gbà yẹn. Ó ní kí má worry, pé kí n jẹ́ kájọ ṣe ní 50-50. Mo ní kí kó má worry, pé kó jẹ́ kájọ débẹ̀, pé kó jẹ́ kájọ débi tí láti máa ibi tó ti gbowó. Ó ní kí n gba fóònù òun dání. Mo ní pé kó má worry, kó jẹ́ kájọ débẹ̀. So la fi mú débi báyìí lónìí sà. Bó ṣe rí nìyẹn sà.
Ìwọ dẹ̀ ṣe àtìmọ́lé ọjọ́ mélòó ló ṣe?
Ẹ má worry.
Aha. Irọ́ ah, bí wọ́n ṣe gbé ẹ lọ station, o gbọ́dọ̀ sọ ẹ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, lórí ohun tí o mọ̀ ń pa ẹ̀.
Ẹ má worry.
Sọ̀rọ̀ náà.
Ẹ má worry.
Ká má worry. Ó dáa. Ní kúkúrú èdè, ojú ẹni yẹn rèé o. Ah, ojú ẹ̀ rèé. Kí lorúkọ ẹ? Ẹ́?
Adémọ́lá Abíọ́lá.
Adémọ́lá.
Abíọ́lá.
Abíọ́lá. Ọmọ ìlú wo ni ẹ́?
Ìbàdàn.
Ìbàdàn. Agbolé wo làgbolé yín Ìbàdàn?
Ọmọ Òjé ni mí.
Ọmọ Òjé ni ẹ́. Ó tó ọmọ ọdún mélòó?
38 years.
38 years. Iṣẹ́ ká lo fake alert, ó tó gbà wo tó ti ń ṣe? Má parọ́, àwọn èèyàn ń wò wá o. Ó tó gbà wo tó ti ń ṣe?
Kò pẹ́ tí mo bẹ̀rẹ̀ náà.
Sọ̀rọ̀ sókè.
Kò pẹ́ tí mo Kò pẹ́ tí mo bẹ̀rẹ̀.
Sọ̀rọ̀ sókè. Kò sọ kò pẹ́ tó bẹ̀rẹ̀, àbí? So bó o lọ ṣe rìn lọ́jọ́ tí o gbé ọmọ arákùnrin dáadáa, àbí?
Mo rántí.
Òun ló gbé ẹ lọ, òun ló, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, arákùnrin ló gbé lọ́lọ́kadà bí?
Àwọn ló gbé mi lọ́kadà.
Òun ló gbé ẹ lọ́kadà lọ́sẹ̀ 2 sẹ́yìn. Báwo ló ṣe rìnrìn àjò yẹn kó tó di pé?
Mo wà ní Aṣérò ni, mo wá sọ fún wọn pé mo ń lọ sí ẹ̀hún Àgọ́bà. Mo ti wá gbé mi níjọ́ yẹn, wọ́n sọ pé mo fẹ́ gba cash. Báyìí débi níjọ́ yẹn, àdúró tí mo lè ṣe transfer sí wọn 40,000, ó wá jẹ́ 41 tí mo ṣe. Wọ́n ní torí charges, wọ́n dẹ̀ ní àwọn ò rí Wípé àwọn ò tí ì rí ẹ̀kọ́ bàtà lè dúró.
Sọ̀rọ̀ sókè.
Wọ́n dẹ̀ ní kí mú nọ́mbà mi wá pé in case pé tí ò bá lọ, pé àwọn máa pè mí, pé àwọn máa jẹ́ kí n mọ̀. Wọ́n dẹ̀ gba nọ́mbà mi, wọ́n dẹ̀ ní kí má jẹ́ káwọn ṣoore sí o níjọ́ yẹn. Tèmi dẹ̀ fi lọ, tí ẹ̀gbọ́n fi já mi níjọ́ yẹn tí mo fi lọ. Lẹ́yìn ìgbà wọ́n dẹ̀ pè mí lẹ́ẹ̀mejì pé àwọn ò tí ì rí òun ní ó ṣe pé network ni, pé wọ́n máa rí. Láti ìgbà yẹn, wọn ò dẹ̀ pè mí mọ́. Kódà mo sọ fún wọn ní WhatsApp náà ni, wọn ò message mi, wọn ò WhatsApp mi. Bó mo ṣe wá ń bọ̀ lónìí, mo bọ̀ láti Ìbàdàn, mo ṣe bọ́ lẹ́nu mọ́tò, mi ò ṣe gbé ọ̀kadà, mi ò ṣe ìtorí mi ò kú dà wọn mo ṣe wá ìmọ̀ rẹ̀ mo lọ sí ṣeun Kútọ̀. Wọ́n ṣe gbé mi, wọ́n wá ní à pé ṣé mi kọ́ ni àwọn gbé ní Ìjọ yẹn ni mo wá ní níbo wọ́n sì mọ àwọn ọmọ ní mi ò mọ̀ wọ́n tọkọ bẹ́ẹ̀ ni wọ́n wá ní à ṣé mi kọ́ làwọn gbé ní ìjọ yẹn? Mo wá ní níbo? Wọ́n sáré à wọn ò tí ì sọ pé tí wọ́n ti gbé mi, wọ́n dà pé à àmì làwọn gbéṣẹ̀ pé èmi ni mo wá ní à mi ò wọ́n pé Ìbàdàn lèmi ti ń bọ̀, pé níbo ni ẹ ti gbé mi? Wọ́n wá ní èmi làwọn gbé mi, pé tí mo sọ pé mo fẹ́ lọ gbowó ní bí mo fẹ́ gbowó níbẹ̀ yẹn nǹkan tàbí dé mọ́jọ máa dé mọ́jọ ọ̀sán bẹ́ẹ̀. Wọ́n sá sọ nígbà wọn pé wọ́n fẹ́ máa pariwo, pé wọ́n fẹ́ máa pariwo sáà ní pé wọ́n ní sùúrù, pé ẹ tí mo fẹ́ sálọ ní mi ò sálọ, pé ẹ gba fóònù mi dání kẹlẹ́ mọ̀ pé mi ò sálọ, ẹ mú dání. Wọ́n náà wò mú fóònù pé tí wọ́n fóònù lẹ̀ pé mo lè sá mọ́ wọn lọ́wọ́ òní náà, pé kẹlẹ́ mọ̀ pé mi ò lè sálọ, mo fi ní kẹ́ gba fóònù mi dání, pé kẹ́ jẹ́ ká máa lọ sí ibẹ̀. Wọ́n dẹ̀ páàkì mọ́ sí sílẹ̀, wọ́n ní káwọn ènìyàn bá wọn wò mọ́ sí pé àwọn gbogbo dẹ̀ ẹ jẹ́ ká lọ síbẹ̀. Nígbà yẹn débi ìjọ yẹn tó máa ṣe di wọ́n ní èmi náà ní nǹkan kan pé owó àwọn ọmọ gbà mọ́ owó yín, pé owó yín lélẹ́yìí. Wọ́n dẹ̀ wọ́n pa charges 1,000 wọn náà, mo dẹ̀ 1,000 yẹn mo dẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ ní bóyá pé bóyá owó tó fáwọn pé bóyá náà bọ̀ ni. Wọ́n dẹ̀ bomi, wọ́n bẹ̀rẹ̀ sí da omi sí i ní ara pé èmi mo fún yín pé ó pé. Wọ́n dẹ̀ kà wọ́n dẹ̀ rí pé ó pé ẹ̀yìn tó ṣẹlẹ̀ ni.
Ìbéèrè mi rèé, ó ní kò tí ì pẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa gba fake alert, àbí? Ó ní kò tí ì pẹ́ ẹ́.
Bẹ́ẹ̀.
Ṣé o tún wá gbowó ń bí lónìí? Èyí tó ṣe náà.
Rárá o, mò ń lọ ní mò ń lọ ní mo gbé
Ó dà, ọgbọ́n wo ló máa ń dá láti lo fake alert yẹn? Báwo ló ṣe máa ń ṣe?
Kò sí ọgbọ́n tí mo máa ń dáhùn tán. Orí fóònù lásán náà ni mo ti máa ń tẹ̀.
Orí fóònù lásán ló ti máa ń tẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti tẹ̀ ẹ́, á dàbí ìgbà pé wọ́n rí owó yẹn.
Mo ò ní rí kékeré pé owó lọ, owó tí mi ò send owó, owó kan máa gbórúkọ wọn wá lásán.
Ó kàn máa gbórúkọ Ọ̀yà tó bá ti rórúkọ àwọn èèyàn á rò wípé sọfá ẹni tó ti porúkọ àwọn yìí, owó ti gbọ́dọ̀ lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
wọn wá lásán.
Aha. Ẹ pẹ̀lú ìwà tó wá ń wù yìí, ìyàwó àtàwọn ọmọ yẹn kọ́?
Mo níyàwó ní Abẹ́òkúta.
Oníyàwó ní?
Ní Abẹ́òkúta mi.
Lábẹ́òkúta ń bí. Ah, ó tiẹ̀ dá. Níbo níyàwó rẹ wà?
Ó wà níbi tó ó wà ní church tó ti ń ṣègbèlé.
Ó wà ní ṣọ́ọ̀ṣì tó ti ń ṣègbélé. Iṣẹ́ wo ló kọ́ láàárọ̀ ọjọ́ ẹ?
Student ni mí.
Student ni ẹ?
Mo rẹ̀ tó ń kọ́ engineer.
Ó dẹ̀ tún kọ́ engineer.
Bẹ́ẹ̀.
School wo ló lọ?
Mo lọ sí Saki Poly.
Ẹ́?
Saki Poly.
Ṣakí Poly, bẹ́ẹ̀ ló ti lọ sùkúù. Aha, ó dà, mò ń bọ̀. Obìnrin yẹn dà? Ẹ jẹ́ kó obìnrin yẹn máa bọ̀ ń bí. Madam gbàdání, ó yá, ṣó ọmọ obìnrin yìí náà, àbí òun ló gbowó lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn? Ó yá, báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
Orúkọ mi ni Ọlálékan Suliat. On the 26th of August, last week Tuesday, ní ọ̀sán, ọlọ́kadà kan gbé wá, ó dẹ̀ bọ́lẹ̀ lórí ọ̀kadà, ó lóun fẹ́ gba 40,000. Ó wá lè lóní charges mi, mo ní ₦800 ní charges mi. Ó lókè, ó lóun máa ṣe 41,000, màá dẹ̀ fún ní 40,200. Mo dẹ̀ ní ó dáa, pé mo ti gbọ́. Ó wá ní kí n pa account number mi, mo ní Opay ní o. Ó ní code lòun fẹ́ lò, pé kò lè rí Opay, pé ṣé mo ní another bank tí mo lè fún òun? Mo wá ní okay, pé mo ní. Mo wá pé Access mi fún un, ó dẹ̀ lóun ṣe owó yẹn ₦41,000, àmọ́ mi ò rí alert torí network Access ò dá ní ọjọ́ yẹn. So mo wá try láti fi ATM mi kí n fi yọ owó yẹn jáde nínú terminal mi, so àmọ́ lè mọ̀ pé ó wọlé. Usual switching operative ló ń gbé wá, so network wọn ò dá, mi ò ṣáà rí owó yẹn. Mo wá ní mi ò tí ì rí owó yẹn. Ó ní kí n má worry, pé òun ti ṣe, ó dẹ̀ fi alert ràn mí. Mo dẹ̀ rí pé ó ti ṣe 41,000, but mi ò rí message pé ó wọlé, mi ò dẹ̀ rí owó yẹn yọ. Ó dẹ̀ fún mi ní nọ́mbà ẹ̀ pé kí n pe òun, pé kò sí wàhálà, pé granite ni iṣẹ́ tóun ń ṣe, pé kò sí problem. Mo dẹ̀ ní okay, pé mo ti gbọ́. Ó dẹ̀ pe nọ́mbà ẹ̀, ó gba nọ́mbà mi sórí fóònù ẹ̀, ó pè lẹ́sẹ̀kẹsẹ̀, ó rìn sọ́dọ̀ mi. Mo dẹ̀ rí pé nọ́mbà ẹ̀ wọlé. After 10 minutes, ó tún pè mí padà pé, "Hello, ṣé mo ti rí owó yẹn?" Mo ní mi ò sì rí, pé tí mo bá ti rí, màá jẹ́ kó gbọ́. Ó dẹ̀ ní okay. Ó kàn ṣe díẹ̀, mo kàn dìde. But before kí ó tó lọ, ọlọ́kadà tó gbé, ó mọ èèyàn tó fún mi ní space ń bíbá yìí rí. Ọlọ́kadà yẹn kí ẹnìyẹn. Ìgbà tó wá lọ tán, mo wá sọ fún èèyàn tó fún mi ní space ń bíbá yìí pé ṣé ọmọ ọlọ́kadà yẹn rí? Wọ́n làwọn mọ̀ rí, pé ará church àwọn tẹ́lẹ̀ ní, pé ṣùgbọ́n kò wá sí church àwọn mọ́. So after 10 minutes tó tún wá pè mí padà pé, "Hello, ṣé mo ti rí owó yẹn?" Mo ní mi ò tí ì rí. Sọ́kàn mi sì balẹ̀ pé kò lè jẹ́ pé ó fẹ́ lò mí ní jìbìtì. Kò pẹ́ ni mo wá lọ sí Access pé kí n lè lọ yọ owó yẹn jáde, tàbí tí network wọn ò bá tiẹ̀ dá, pé tí bá tiẹ̀ lè rí balance wò kí n lè mọ̀ pé owó yẹn wọlé. Gbogbo ATM Access Bank kò ṣiṣẹ́, wọ́n ní láti lọ tò sí inú bank. Ìgbà tó máa fi kàn mí lórí pé kò sí owó kankan nínú àkáǹtì mi, 41,000. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ sí bẹ̀rẹ̀ sí pé nọ́mbà ẹ̀.
Ṣé kò yọ owó Mi mọ́?
Ṣé kò yọ owó mi mọ́? 40,000, 41,000 ló lóun send sí mi tí mi ò rí.
So mo dẹ̀ dé bank, mo rí pé kò sówó kankan bẹ́ẹ̀, ó ní kò sówó. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ sí ń pe nọ́mbà ẹ̀, switched off.
Ó dáa. Kí ló sún ẹ dédìí iṣẹ́ yìí?
Kò dẹ̀ gbé.
Àkóbá tí wọ́n ti kó bá mi nítorí ẹ̀rí tó sùn.
Àkóbá tí wọ́n ṣe kí ni?
Torí pé mo ti jìyà ẹ̀rí láì mọwọ́ láì mẹsẹ̀, tó yẹ kí mi náà wò pé mi náà máa fi tí mi ò sí.
Sọ̀rọ̀ sókè. Torí pé o ti jìyà ẹ̀rí láìmọ̀ láìmọ̀ọ́sẹ̀ tán ló jẹ́ kí ọ̀nà máa ṣe é.
Jẹ́ kí n wò pé mi tí mo
Àwọn èèyàn bíi mẹ́ta ló ti pè é lónìí láti Ìbàdàn tó sọ pé ó tún ti gba
Àlọ́ ni ò mẹ́ta.
Ẹ wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bá.
Àwọn wọn fi kún un rárá.
Mélòó ni wọ́n?
Torí ìgbà tí mo ti ń bọ̀, èèyàn méjì ni mo gbowó lọ́wọ́ ẹ̀.
Èèyàn méjì ló gbó lọ́wọ́ ẹ̀ tó lo fake alert fún kó tó máa bọ̀ sábẹ́òkúta lónìí, abẹ́ẹ̀kọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti rí ojú ẹ̀? Kí ló fi pórúkọ ẹ?
Adémọ́lá Abíọ́lá.
Adémọ́lá.
Abíọ́lá.
Ó dẹ̀rù pórúkọ ẹ̀ gangan nìyẹn.
Bẹ́ẹ̀ni, Augustine ẹ Abíọ́lá Augustine Ṣọlá Adémọ́lá náà ni.
Nọ́mbà ẹ̀ sórí terminal bíi pé mo fẹ́ ṣòwò sí tí mo wò lórí Opay mi, Abíọ́lá Ṣọlọ́lá.
Augustine Adémọ́lá.
Abíọ́lá Ṣọlọ́lá.
Augustine Adémọ́lá.
Ẹ wojú ẹ o, bá a bá ti kú òǹbí nìsín, àwọn community sọ̀rọ̀ ládùúgbò yìí, wọ́n máa lọ fà á lé iléeṣẹ́ ọlọ́pàá àdàtọ̀ lọ́wọ́. Ẹ bá a ṣe máa ṣe nìyẹn o. So bó ti jẹ́ nìyẹn, ẹ máa bá a ṣe àìkẹ́dẹ̀ẹ́jà, máa ṣọ́ra, káà náà máa ṣọ́ra o. Lágbádá fẹ́ gbowó, làkàṣègbè fẹ́ gbowó, gbogbo ẹ̀yin tí à ń ṣe POS àti wọ́n tó ṣe POS náà, ẹ jẹ́ wo takùnrin yìí kẹjá tó kẹ́kọ̀ọ́ àtẹ̀yìn ọlọ́kadà tẹ̀ ń gbé wọn. Nínú ohun tá a gbọ́ gan, ọlọ́kadà tó gbé ọ̀gbẹ́ni yìí, wọ́n ló lò bí ijọ́ 2 láti mọ́lé kó tó di pé wọ́n release ẹ̀, ṣùgbọ́n òun náà ló padà, ọlọ́kadà náà ló tún padà wá rí mú lọ́jà ìgbà fọmọ yẹn, òun ló padà rí mú. Ọpẹ́ ní fọlọ́wọ́n bá o. Ẹ ṣeun, ẹ máa bá a ṣe ẹ. Thank you. Ẹ máa bá a ṣe ẹ kẹ́ máa dáàbò ẹ jọ àwọn ọlọ́kadà ẹ̀dá. Station straight, wọ́n bá pẹ́ ẹ mú lọ station náà tán. Fóònù ẹ̀rẹ́, fóònù ẹ̀rẹ́, keep it, keep it. Ẹ̀ ó yá yá, ẹgbẹ́ lọ àdájọ́.
41,000.
Ẹ ó ti gbà. Ó ti gbà. Ọkùnrin náà tọkùnrin.
Ẹ ń gbọ́ kí síbẹ̀ ṣẹlẹ̀.
Ẹ má nà, ẹ má nà, ẹ jọ.
Ìyàwó mi ló wà lù jìbìtì.
Ìyàwó ẹ̀
Wàláhì tàláhì. Ìyàwó mi ló wà lù.
Ẹ̀rọ tó jí bàtà olè. Tó jí bàtà olè.